Amin. Inú tí a fi gbọdọ̀ dúpẹ́ púpọ̀ fún Olúwa Ọba wa, Azza wa Jal, òun ni tí ẹnìkọ̀ọ̀kan wa náà mọ̀. Lónìí ta jókòó nú fi baitin min buyutihi, nílé kan nínú àwọn ilé Olúwa, èyí tá ń pè ní almasajid, masalasi. Òní ni ọjọ́ kejì oṣù Ramadan ti tọdún yìí. Pé Ọlọ́run kádàrá pé Ramadan bá wa láyé, ó wá bá wa lálàáfíà, torí bí ọba lálàáfíà kò ní lè dìde lọ gbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo eléyìí ọ̀tọ́pẹ́ bẹ́yàn bá mọ̀ núrò, Ọlọ́run kó mọ́sà gba ọpẹ́ wa náà. Bọ́lọ̀n ti wá ní kí abẹ́rẹ̀ Ramadan yìí, abẹ́ Ọlọ́run ọba náà, gbogbo tí Ramadan kù náà, Ọlọ́run jẹ́ ó ṣojú wa o. Ọlọ́run jẹ́ á fàlàáfíà ara gbà. Gbogbo tí yẹn máa wá ṣe nínú oṣù ńláńlá oṣù Ramadan yìí tí èyàn fi dolórí ire, Ọlọ́run kó mọ́sà fún èmi àti ẹ̀yin náà, Ọlọ́run kó fún wa ṣe o. Ká má gbàgbé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kama thabata fil hadithi sahih. Hadithu tí wọ́n lá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn sọ̀hábé kan gbọ́ta Ànábì ń ṣe àmín, àmín, àmín. Fasu'ila an-nabiyyu sallallahu alaihi wasallam. Nígbàtá àwọn sọ̀hábé gbọ́ta Ànábì ń ṣe àmín, àmín, àmín lórí ẹ̀mẹ́ta, wọ́n bi Ànábì pé, àdúà wo ni ẹ ṣe àbí ni wọ́n ṣe tẹ́ sàmí sí? Ànábì wá jẹ́ wọ́n mọ̀ pé Màláíkà Jibrilu ló wá bá wọn. Ó sì sórí sí àdúà mẹ́ta, ó sì ń pa wọn láṣẹ pé, ya Muhammad, ya Rasulallah, kul amin. Ṣe àmín, ìyẹn ni pé kọ́lọ́run ó gbà kó rí bẹ́ẹ̀. Kí nínú àdúà mẹ́tẹ̀ẹ̀ta náà, òun ni pé ni tí Ramadana bá, tí Ramadana sojú ẹ̀. Ìgbà Ramadana wá bẹ̀rẹ̀, ó fi wá lọ, falam yughfar lahu. Wọ́n wá wo rẹ́kọ́ọ̀dù rẹ̀, kò sí nínú àwọn tọ́lọ́run foríjìn tó bọ́kùn náà kò lọ́rùn wọn nú àwẹ̀, Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀ o. Eléyìí ń fún wa lára pé inú Ramadana tá wà yìí, púpọ̀ èèyàn ni ó soríire, Ọlọ́run kó kà wá kún olóríire. Àmẹ́ èyí tí ó ṣe jiyàn ní pé púpọ̀ èèyàn náà ni ó sorí ibú, Ọlọ́run má kà wá kún àwọn olórí ibú. Tí ó bá rí bẹ́ẹ̀, hadithi yóò ní pé ẹni tí Ramadana bá láyé, Ramadana sì wá jáde, falam yughfar lahu, ẹni yóò wá sínú ẹni tọ́lọ́run ọba foríjìn, Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀ o. Torí náà ẹ dákun, ó di méjì lónìí bí ó ti máa lọ ẹni èjì náà nù, Ọlọ́run jẹ́ á lẹ́mí àtàláfíà ara. Ẹ má jẹ́ ó wọlé kó jáde bẹ́ẹ̀, kó má nípa dáadáa tí ó kó lára wa, kódà òfò ńláńlá ni o, òun l'Ànábì júwe fún wa nú hadithu yìí. Gbogbo tí yẹn máa fi rójú orí Ọlọ́run nínú àwẹ̀, Ọlọ́run kó mọ́sà fún wa ṣe àti tọ̀sán àti tòru, kọ́lọ́run kó wá gbà lẹ́sìn fún wa. A tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bákan náà pé ó ṣe rọrùn fún wa gẹ́gẹ́ bí a ti máa túnmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba fúnra wa nínú àwẹ̀, látún ti wá pàdé nínú àwẹ̀ tọdún yìí. Káka min ayati Allahil hakim nínú àwọn ọ̀rọ̀ Olúwa ọba wa ọba ọ̀jọ̀gbọ́n, ká sì túnmọ̀ rẹ̀ fúnra wa, kọlọ mọ́sàájí ó wúlò fún wa o, kọlọ̀ jẹ́ gbọ́, kágbà, káwá lè lò ká sórí rẹ̀ ń bẹ̀ láyé àti ní alkiyama. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, áyà tí a ti bẹ̀rẹ̀ tafsiru tọdún yìí, ọ̀nà lẹ́gbọ́ tí Mọ́lá Abdullahi ti kà fún wa ní. Fún àwátá mú Alkùránì lọ́wọ́, áyà 127, èyí tá ń pè ní 127 nínú Suratul Baqara. Ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀ tafsiru tọdún yìí, kọlọ̀nkọ́ mẹ́ṣà sí rọrùn. Kí n pàkíyèsí jàmáà sí nǹkankan gẹ́gẹ́ bí àṣà wa, ká má gbàgbé. Bẹ́yẹn bá ń bọ̀ wá rú tafsiru báyìí, ẹn tí ó bá ní Alkùránì kó lọ rà, kọ̀ wọ́n.
Ẹni tí ọba wá lówó tí ó fi rà, kọ́dà bọ́ jẹ́ yíyá náà ni ọ ma ya ma mú Alkùránì Karim wá. Torípa àǹfààní tí ó ṣe ọ̀pọ̀ yàtọ̀ fún pé agbọ́. Alfa Abdullahi yóò ké áyà tí ó pọ̀ fún wa, kọ́dà yóò ké kọjá yìí tá túnmọ̀ ìjọ kan náà, àmọ́mọ̀ ní o. Ní ti torí pọ́pọ̀lọpọ̀ wa ń tán kà l'Al-Qur'an al-Karim kò fi bẹ́ẹ̀ dáa tó. Bàbá wá nírú àǹfààní báyìí pé bí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ tẹ̀fsíru áyà 10 ni, jù bẹ́ẹ̀ lọ ni, kò tó bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà máa tẹ̀lé bí àfáà bá ti ń kà. Nínú àwọn ọ̀nà tẹ́yàn máa fi túnra rẹ̀ ṣe tẹ́nìkan ò sì ní mọ̀ tó bà sí rí ara rẹ̀, àṣébí tí ń ké tẹ́lẹ̀ kọ́ ni wọ́n máa ké. Torí náà ẹ dákun, bàbá fẹ́ gbàgbé kanra wa létí. Bàbá tí ń bọ̀ ní tafsiru, inṣá Allah, ní gbogbo ọjọ́ àtàlátà báyìí àtọjọ́ Alamisi, inṣá Allah ta'ala. Ẹ jẹ́ a máa gbìyànjú ká mú kọ́pì Al-Qur'an al-Karim lọ́wọ́. Àkọ́kọ́ àǹfààní tá ṣe ni pé ẹ máa tẹ̀lé bí alfa bá ń ké áyà yìí, bẹ́yàn ti ké làfà ń ké ohun èyí tí wọ́n bá ń ké tọ́ yàtọ̀ sí bẹ́ẹ̀ àjẹ́pọ̀ wrong. Kọlọ̀nkọ́ mọ́sá ṣe ní rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Na'am, wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. Àti wí fúnra wa lọ́pọ̀lọpọ̀ ọgbà pé gbogbo bí ta bá ti ka ayà Al-Qur'ani débi wà idh, ìtumọ̀ rẹ̀ ní p'Olúwa ń dájú ọ̀rọ̀ kọ annabuwa Muhammad sallallahu alaihi wasallam, kan nabi ó jíṣẹ́ fáwà àlèúmọ̀ rẹ̀. Kí ni ó jẹ fún wa? Ìyẹn ni p'Olúwa fẹ́ sọ nǹkan kan fún wa ní tó ti ṣẹlẹ̀ káwò tó dé. Bọ́lọ̀mbá wá ń pàtàn fún wa ní Al-Qur'an al-Karim, a ní tí ń wí fún wa ni pé èyí tí wọ́n bá ṣe dáadáa táwọn fi là, ẹ̀yin náà rìn náà bẹ́ẹ̀, bẹ́yìn náà bá fẹ́ là. Ọlọ́run ó tún sọ́dà kejì ẹ̀, àwọn tí wọ́n ò rìn dáadáa títí wọn náà já síbi tí ọ̀ dáa, Ọlọ́run apàtàn àtàpá kẹní àtàpá kejì yọ pa fún wa ní Al-Qur'an al-Karim. Àkọ́kọ́ ma jẹ́ pé bẹ́yìn náà bá fẹ́ là o, ojú ọ̀nà táwọn tó ti là tí wọ́n rìn ní. Ẹ̀kejì ó ma jẹ́ páwọn tó parun, irun tí wọ́n wí, irun tí wọ́n ṣe ń sẹ́, irun tí wọ́n jẹ, irun tí wọ́n mu, irun tí wọ́n wò, gbogbo ẹ̀ lọ́lọ́run ó bi wá, irun bí tí wọ́n rìn lọ táà fẹ́ wọn ó rìn dé. Bẹ́yìn náà bá fẹ́ parun o, ẹ má jẹrú ẹ o, ẹ má rìnrìn rú ẹ o, ẹ má wòrán rú ẹ o, ẹ má gbọ́rú bẹ́ o. Eléyìí ni gbogbo ọbẹ̀ abá ti rí wà idh. Ìrẹ́ annabi sallallahu alaihi wasallam, rán àwọn àlèúmọ̀ rẹ̀ létí. Idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt. Annabi Ibrahim alaihi salatu wasalam, abul anbiya, bàbá àwọn annabi Ọlọ́run. Tọ́lọ̀ ní kọ́pọ̀lọpọ̀ nínú àwọn annabi Ọlọ́run tọ́pọ̀ kánrin, Ọlọ́run ní wọ́n jáde látàrọ ọmọdọ́mọ annabi Ibrahim. Torí ẹ̀ náà ni wọ́n fi máa dá pè pé Abu al-Anbiya, bàbá àwọn annabi Ọlọ́run, alayhi salatu wassalam, wa alayhimus salatu wassalam. Yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt. Wa annabi rán wọn létí níjọ́ wọn àná, nígbàtí Ibrahim ń gbé sókè, yarfa'u, ń gbé sókè, al-qawa'ida min al-bayt, àwọn ìpìlẹ̀ ilé náà. Al-baytu lédè Lárúbáwá, gbogbo ilé ta bá mọ́ ta sì kàn àbádà nǹkan bó lórí à ń gbénú ẹ̀, huwa al-bayt, tí ń jẹ́ lé náà nù. Àmọ́ lé yàtọ̀ sí ilé. Ibi tí Al-Qur'an al-Karim bá ti ní albaitu, Ilé tàlkùránì ń pè nílé, òun ni Alkaaba al-Musharrafa. Òun làwà náà máa pè yóò bá wa pé ilé Ọlọ́run. Yàtọ̀ fún Alkaaba, gbogbo bí ọ bá wá jẹ́ bí tí àwọn ènìyàn tí ń kírun tí wọ́n ń sin lọ́hun tá ń pè masalasi, fahuwa baytun min buyutillah. Òun náà dílé kanu nínú àwọn ilé Ọlọ́run. Òun náà al-Imam Ibn al-Arabi rahimahullahu ta'ala wípé ìtumọ̀ ilé Ọlọ́run tọ́lọ́run pé ilé Ọlọ́run, àwọn masalasi nìyẹn. Òní hadhihi al-idafa allati taqtadi at-tashrif, in túnmà pé irú àwọn ìta ma fi nǹkan ti sọ́dọ̀ ẹni tí má pọ̀nlé wá. Gbogbo ẹni ọba kọ́lé náà á pé bẹ́ìtù fulan, ilé lamayini, ilé lamayini. Ńgbà bá wá fi lé ti sọ́dọ̀ Ọlọ́run, àjẹ́ pé kèèsè lé yẹpẹrẹ, torẹ́ ni táa fi sọ́dọ̀ rẹ̀, táa fi ti sọ́dọ̀ rẹ̀ ní ìse ọba yẹpẹrẹ. Torí náà gbogbo ilé Ọlọ́run, bí a bá pè ilé Ọlọ́run, bá bá ti lè bàbàrà Ọlọ́run tí wọ́n fi tì sí, ń táa fi sọ́dọ̀ Ọlọ́run náà ẹjá bàbà rẹ̀. Òun là fi máa ké fúnra wa. Àwọn tí ó tọ́ sí mọ́sálásí àgbọ́dọ̀ gbé wọ́bẹ̀ o. Gbogbo tí ó bá tọ́ sí mọ́sálásí, bẹ́yàn bá se nínú mọ́sálásí, ẹ̀ṣẹ̀ ni. Èyí tó ti ẹ̀já dánwò lónìí ni pé kọ́dà táwọn èèyàn ò lè se nínú ilé ara wọn, wọn a sì máa lọ sí ilé Ọlọ́run tóhun náà lè gbà nílé rẹ̀. Bẹ́ẹ̀ àwọn kankan bẹ tí wọ́n ti ẹ̀ lè gbà nílé rẹ̀ tí ọ gbọ́dọ̀ gbé dé ilé tọ́lọ́run. Èyí tó wá burú ni pé tẹ́yàn ò lè irú ọ̀rọ̀ tó lè sọ, irú ìlò tó lè lólé tí ẹ bẹ́yàn bá ń lólé Ọlọ́run bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ni o, pàtàkì jùlọ ní nǹkan ẹ̀gbin, ní nǹkan ríra, ní nǹkan dọ̀tí. Kọ́rọ̀ wá nù hadithu pé kíyàn ọha kẹlẹ̀mbẹ̀ sí masalasi minal khati'a, nínú tí wọ́n kọ sínú rẹ́kọ́dù rẹ̀ pọ̀ sẹ́lọ́nù. Kíyàn ọha kẹlẹ̀mbẹ̀ kó tù sí masalasi, kò túnmọ̀ pé nù masalasi nìkan o, gbogbo bí ọ bá rọ kiri ká masalasi, veranda masalasi ara masalasi ni. Torí náà ẹjá ṣọ́ ìwọlé Ọlọ́run tá ń pè ní masalasi. Albaitu, ọ̀rọ̀ lé tó lúwa wá ń sọ ń bí yìí, òun tún yàtọ̀ fún gbogbo àwọn ilé Ọlọ́run yòókù, torí pé nínú ṣẹ̀ríà Ìsìláàmù, gbogbo bí a bá pè mọ́ṣálásí, ipò kan náà wọ́n wà, àyàfi mọ́ṣálásí mẹ́ta. Kí làwọn mọ́ṣálásí mẹ́tẹ̀ẹ̀ta náà? Almasjidul Haram, mọ́ṣálásí Maka, wa masjidu Rasulillahi sallallahu alaihi wasallam, mọ́ṣálásí Annabi wa Muhammad sallallahu alaihi wasallam ní Madina. Kí lẹ́lẹ́kẹta? Almasjidul Aqsa, èyí tí wọ́n ń pè ní Jerusalem, masalasi ibi tọ́lọ̀n ti mú annabuwa Muhammad sallallahu alaihi wasallam rìnrìn al-Isra wal-Mi'raj. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan òun ni wọ́n máa di àdìpèlé àdìpèlé, ìtún wọ́n fi yàtọ̀ náà nù. Inú yàtọ̀ wọn ni pé annabi wọ́nu wa o sallallahu alaihi wasallam, la tushaddu ar-rihalu illa ila thalathati masajid. A ẹgbẹ̀rẹ̀ já lọ kírun masalasi báyìí láì ní nǹkan míì tá ń lọ se ń bẹ́, annabi lèyàn gbọdọ̀ dánwò àfi masalasi mẹ́ta. Yá àfi bí n bá dé masalasi báyìí ní tó kírun, annabi lọ gbọdọ̀ se bẹ́ẹ̀. A ẹjá di rí ẹjá múra, afẹ́ rìnrìn àjò mọ́lẹ̀, afẹ́ lọ kírun masalasi báyìí ni. Annabi lèyàn gbọdọ̀ dánwò ní masalasi kan àyàfi mẹ́ta. Ìyẹn ni pé ẹjá kìlọ̀ fúnra wa o. Masalasi ibìkan àdúwà máa gbà ń bẹ́, masalasi ibìkan kìníkan máa ṣẹlẹ̀ ń bẹ́, annabi lóhun ọgbà o sallallahu alaihi wasallam. Gbogbo masalasi pátá ilé Ọlọ́run ni. Gbogbo ń tàà sí máa ṣe ní masalasi kìíní, a lè ṣe ní masalasi kejì náà. Masalasi mẹ́ta lè yẹn lè dìgbà dìgbàgbọ̀n kó rìnrìn àjò kó gbéra ń lé pé a ìbòlẹ̀ ń lọ, à ń lọ masalasi báyìí torí pa fẹ́ lọ kírun bẹ́. A lè lọ, a lè gbèrò àti lọ masalasi míì bàbá ní tí ń gbé wá lọ bẹ̀. Irú bí nísìn èyàn wá pòun fẹ́ gbọ́ wà sí, àbí wọ́n ń ṣe masalasi bòmí náà.
Àbí wọ́n ń sàtúnṣe mọ́sálásí bìkan pé wọ́n náà wà náà àwọn mẹ́mbàsì kọmití, ọ́sà gbéra pọ̀ lọ mọ́sálásí báyìí náà ni èyí nǹkan wí o. Àmọ́ mọ́ fẹ́ lọ kírun, mọ́ fẹ́ lọ jọ́sìn, mọ́ fẹ́ lọ sàdúà ní mọ́sálásí kan pàtó, annabi ní kò gbọdọ̀ wáyé sallallahu alaihi wasallam tó bá yẹ lẹ́yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kí láwọn mẹ́tẹ̀ẹ̀ta náà? Masalasi Maka, masalasi Madina àti masalasi Baitul Maqdis. Masalasi mẹ́tẹ̀ẹ̀ta yìí, inú bí wọ́n ti lọ́lá tó tí wọ́n pàtàkì tó yìí náà, àwọn kan náà lọ́lọ́ ní wọ́n kọ́. Ara tí masalasi fi lọ́lá kíyàn kọ́kọ́ masalasi nù. Kọ́dọ̀ fi mọ́ masalasi Kaaba, masalasi Makka tá ń pè masalasi Kaaba yìí, òun náà kan wúnú lẹ, wọ́n kọ́ òun náà ni. Masjidu Rasulillahi sallallahu alaihi wasallam, masalasi annabi Madina, òun náà wúnú lẹ̀ pé a kàn dé lógigi a kàn rí ní, wọ́n kọ́ òun náà ni. Bẹ́ẹ̀ náà ni Al-Masjidul Aqsa. Gbogbo àwọn masalasi mẹ́tẹ̀ẹ̀ta yìí náà kí kọ́ bá àti kọ́lé, bẹ́ẹ̀ náà wọ́n kọ́ àwọn náà. Òun lọ́lọ́run fẹ́ rán wa létí tàn bó ni wọ́n ti kọ́ masalasi Maka, Al-Ka'ba al-Musharrafa, ilé olúwọba tó lápọ̀nlé jùlọ tí ń bẹ ní Maka. Olúwa ní wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt. Níjọ́ wọn àná, Ànábì Ibrahim ni ó gbé ìpìlẹ̀ léyìí ló gbé sókè. Kí lágbọ́yé ń bí ni pé ó gbé pìlẹ̀ lé sókè, àbófípìlẹ̀ lé lọ ilẹ̀? Torí yàtọ̀ ń bẹnu méjèèjì, a sì gbọ́dọ̀ wí tọ́lọ̀wọ̀n ò wí. Bàbá fẹ́ kó fi pìlẹ̀ lélẹ́lẹ̀ in tí lárúbá wí ni pé asàsà ó fi kíni ń gbò fi pìlẹ̀ ilélẹ́lẹ̀, àmúlùwọ̀ wí bẹ́. Olúwa ní wà idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt, ìgbàtà Nabi Ibrahim ń gbé ìpìlẹ̀ ilé ìsókè. Ìta gbọ́yé ń bí èyí ohun tí ó sì rújú ni pé àsá Nabi Ibrahim kọ́kọ́kọ́ kọ́ masalasi Maka. Masalasi Maka ti wà kọ́dàká Nabi Ibrahim alayhi salatu wassalam kún tó dé. Òun lọ́fà tó lúwá fi ní wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt. Eléyìí bá ti wí fúnra wa pé ọba ń tàà fi túnmọ̀ Alkùránì, òun Alkùránì fún rẹ̀. Bọ́bá yẹ̀ lẹ́yìn yíhun, òun làdíthì annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Hadithi annabi ló já gbọ́ ayà yíye bẹ́ẹ̀. Su'ila annabiyyu sallallahu alaihi wasallam, káti ẹ̀ tó lọ́nà hadithi, ká lọ́nà ayà Alkùránì náà. Alkùránì yufassiru ba'duhu ba'da. Kawaya Alkùránì tó lúwọ́ bá ní inna awwala baitin wudi'a lin-nasi lalladhi bi Bakkata mubaraka. Inna awwala baitin. Baitu bẹ̀rún náà lọ́lọ́run wíyà yìí. Olúwa lákọ̀ọ́kọ́ lé wudi'a lin-nas ta fi lélẹ̀ fáwọn èèyàn. Káà pé wọ́n kọ́lé kan lórí ilẹ̀ o, ilé kan ọ̀sàgbẹ̀ lalladhi bi Bakkata mubaraka. Òun náà ní létẹ́ mọ̀ tí ń bẹ Maka. Maka náà ni wọ́n ń pè ní Bakka. Anábì Ibrahim alayhi salatu wasalam, ǹjẹ́ òun làkọ́kọ́ ẹni ọkọ́ gbáyé? Ǹjẹ́ òun làkọ́kọ́ annabi Ọlọ́run? Kọ́dà kìíṣẹ́ kejì, kìíṣẹ́ kẹta. Eléyìí fi ń hàn pé ní yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt, a jẹ́ pé lé tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ní Ibrahim alẹ́kó renovate ẹ̀. Àmọ́rù renovation wo lànẹ́bí Ibrahim sí, òun làlàyé rẹ̀ wà nù áyà yìí. Àmá kọ̀kọ́ ta fi agbọ́yé ń bẹ̀ ni pé Alkùránì ma túnmà ara wọn ni kìí sí takora wọn. Bẹ́yàn ọba fẹ́ gbọ́yé pé a yarfa'u ti jẹ́, kò sí jẹ́ àsásà ó fi pìlẹ̀ lélẹ́lẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀ ní títorí pé kí Ibrahim ó tó dé nílé ìtì wà. Gẹ́gẹ́ bí ẹ̀rí àyà mi tó ní inna awwala baytin wudi'a lin-nasi lalladhi bi Bakkata mubaraka. Káwá padà síbi hadithi tí mo wílẹ̀ kan, kọ́dà wọ́n wá bí annabi débi pé agbọ́táyà Al-Kùránì ní ilé àkọ́kọ́ lórí ilẹ̀, òun ni Kaaba, òun ni ilé tí ń bẹ Maka, lalladhi bi Bakkata. Àwọn sọ̀hábẹ́ bí annabi pé ilé wo ni ilé kejì? Pé bàbá ní ilé Ọlọ́run àkọ́kọ́ àmọ́ èwo ló sì kejì?
Annabi sì dáhùn sallallahu alaihi wasallam. Masalasi wo ló sì kejì tàbà wo ọjọ́ orí bí masalasi ti pẹ́ sí? Òun ni almasjidu al-Aqsa, almasjidu al-Aqsa, Jerusalem. Torí masalasi ni wọ́n kẹrùn bẹ́ díbá ti ń wíyé o. Pé ọba parọ́pọ̀ lọ sí nǹkan mí bẹ́ kọpa ń bí tí wọn ò ti ní já. Almasjidu al-Aqsa Jerusalem díbá ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ń pèrún, wọ́n kẹrùn bẹ̀ ni, torí masalasi ni. Òun sì ní masalasi ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn masalasi Kaaba nípa kíni? Nípa bí wọ́n ti pẹ́ tó láyé. Kọ́dà jọ wọ́n bí annabi ń bèèrè yìí sallallahu alaihi wasallam, àwọn sọ̀hábà tún tẹ̀síwájú, wọ́n bí annabi pé kam kana bainahuma, kam kana, ọdún mélòó, ọjọ́ mélòó, oṣù mélòó ní Kaaba fi ju almasjidul Aqsa lọ? Bàbá sàgbọ́ pé eléyìí àkọ́kọ́, eléyìí lẹ́ẹ̀kejì. Àwọn Yorùbá ní bó ti lè wù kó kínkíní ló fi jù ní lọ, wọ́n ní òsèsè gíní kò sí rẹ́dànù. Àwọn sọ̀hábé béèrè pé ní ọdún mélòó, àbóṣù mélòó, àbíjọ́ mélòó, àbíjọ́ kan náà wọ́n kọ́ wọn. Annabi sì dá wọn lóhùn sallallahu alaihi wasallam. Annabi ní arba'una àmà, arba'una, 40 ọdún lẹ́yìn ìgbà tí inna awwala baitin wudi'a linnasi lalladhi bi Bakkata mubaraka. Lẹ́yìn 40 ọdún tí Kaaba tí Olúwa ní wọ́n fi pìlẹ̀ rẹ̀ lélẹ̀, òun ni wọ́n fi pìlẹ̀ bó lélẹ̀, almasjidu al-Aqsa. Nípa báyìí, idh yarfa'u ti wá yé wa nísìn tí ọjọ́ jẹ́ idh asasa, torípa Nabi Ibrahim kọ́kọ́ kọ́ al-Kaaba. Àmọ́ kí ló fà tí Ibrahim fi nídì àti renovate àbí yarfa'u al-qawa'ida min al-bayt? Ọ̀yà bèèrè. Torí pé in tí áyà yìí ń sọ fún wa ni pé kìí ṣe pé létọ́ wà nílẹ̀ tí Ibrahim wá kún lọ́dá, àbí lé tí ń bẹ̀lẹ̀ tí Ibrahim wá sọ di pẹ̀tẹ́sì. Yarfa'u al-qawa'ida min al-bayt. Kọ́nà ń bẹnu atharu pé Annabi Ibrahim alkọwàídù min albaiti kọlu hijaratun azima, òkúta ńláńlá lànàbí Ibrahim ń gbé jáde jọ náà min albaiti. Torí náà alkaaba, inna awwala baitin wudi'a linnasi lalladhi bi Bakkata mubaraka. Ẹni ọkọ́ Kaaba òun ni bàbá ńlá wa annabi Adam alayhi salatu wassalam, òun làkọ́kọ́ annabi Ọlọ́run, òun náà ni àkọ́kọ́, òun ni pìlẹ̀ gbogbo wa. Annabi Adamu náà lọ́kọ́ alkaaba. Alèrà wọn riwaya ti mí tí wọ́n láwọn màláìka wọn kọ, àmì ìtọ́ lẹ́rí tó pọ̀ òun nípa annabi Adam alayhi salatu wassalam huwa man assasa bina albayt. Òun lolúwa paláṣẹ lẹ́yìn ìgbà tó kú ní ọgbà àdẹ̀rà àlìjánà bá ti máa ní pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà ṣẹ̀tọ́ni tí igi tí wọ́n ní wọ́n mẹ́dẹ̀bẹ́ tí ṣẹ̀tọ́ni lóhun ló dún jù. Mí tí ń wí fún ọ náà lónìí, gbogbo tọ́lọ ní ọmọ dẹ̀bẹ̀ òun ní ọmọ wọ́ in tó so èmì àti wọ́ dèrò orí ilẹ̀nú o tàbí kó lálìjánà. Mẹ́dẹ̀bí igi ẹyọ kan nínú àìmọye igi, sọ́rẹ́ ẹyọ kan òun kò sí tó dùn tó. Bí tí ma rí bí gbogbo tí wọ́n lọ́lọ́ ní ọmọ débẹ̀ tí wọ́n ń wọ́ tọ́ ńlá rẹ̀ tó fi ń sí rànrán, bí ṣe tọ́ ní tí lóyàn náà kò dùn ó kúrò, àmọ́ yóò sọ fún ọpọ́ òun ló dójú. Níjọ́ anẹ́bẹ̀ Adama ti fẹ́nu légi yìí ló ti mọ̀ pé kìí ṣe gi tó dùn, kọ́dà dúndùn nìkan kọ́, òun lọ fa jíjáde kó nú gbogbo gbádùn àlìjánà. Nígbàtá anẹ́bẹ̀ Adama wá dórí ilẹ̀, òun lọ́lọ́ ní kó fi pìlẹ̀ Baytullah, àkọ́kọ́ ilé Ọlọ́run lórí ilẹ̀, òun ló fi lélẹ̀. Lẹ́yìn annabi Adam aléhì salatu wassalam, àwọn annabi Ọlọ́run ń bẹ kó tó kan annabi Ibrahim ní mo wílẹ̀ kan. Annabi Ibrahim ká kọ́kọ́, kódò ń kẹ́ẹ̀kejì, kódò ń kẹ́ẹ̀kẹta. Inú àwọn annabi Ọlọ́run tí ń bẹ láàrin annabi Ibrahim aléhì salatu wassalam àti bàbá ńlá wa annabi Adam, ari kini annabi Nuh aléhì salatu wassalam. Láyé annabi Nuh yìí, òun ni ṣẹlẹ̀ àtòfánù ṣẹlẹ̀. Àwọn kan tí wọ́n fọwọ́ fa ìbínú Ọlọ́run tọ́lọ́n sí lọ́wọ́ wọn ó tó.
Tolúwa wá ní gbogbo tí ń bẹ lórí ilẹ̀ yàtọ̀ fún tọ́ bá wọnú ọkọ̀ ojú omi tá ní kànẹ́bì Núhù ọkọ̀, omi ọgbà gbogbo ẹ̀dànù ni. Gbogbo tí ń bẹ lórí ilẹ̀, ẹnu kankan tọ́lọ̀ ń sáyàfi ni pé ẹni ọba kó sínú ọkọ̀ tí mo ní kọ ọmọ yìí o. Olúwa wífà nẹ́bì Núhù aléhì sọ́látù wasalam pé kọmọ sẹ̀fínà, ọkọ̀ ojú omi. Òun nìkan lodò ní gbé, gbogbo nǹkan yókù, ó tóbi ní, ó kéré ní, ilé ní, òkúta ní, òkè ní, tùfánù ó gbé ogbò ẹ̀ lọ. Kọ́dà nínú tí tùfánù gbé lọ ń jọ náà, òun ni Káàbà, òun ni Alkáàbà. Tọ̀rọ̀ náà ń bẹ nínú tí ń bẹ lórí ilẹ̀. Òun lọ́fà ní ò fi wá sí ilé náà mọ́ títí annabi Ibrahim aléhì sọ́látù wasalamu fi wá dé. Olúwa wá pa láṣẹ pé ilé jọun àná o, ìwọ ni ọlọ́gbé dìde. Ìtumọ̀ rẹ̀ wá ní pé wà idh yarfa'u Ibrahimul qawa'ida min al-bayt. Bí Ibrahim ọba wá gbé ilé tánàbí Adama ti ma aléhì sọ́látù wasalamu dìde, àfi kí wọ́n júwe fún, àbí? Ipé ìbò nílé náà wà tó fi wá wá bígbà tí wọ́n ní kẹ́yìn ọlọ́ wálé kan tí ó ti wó, wá wá ìpìlẹ̀ ilé náà, orígun mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀, ọgbọ́dọ̀ jẹ́ ọ̀tayọ ọbẹ̀ ẹnu bí tí ọwà náà ní kó trace kọ wá mọ́wókè idh yarfa'u. Ìtọ́lọ̀ níkà Nabi Ibrahim ó se alayhi salatu wassalam. Òun náà lolúwa ní alkọwàid. In tí ń jẹ́ kọwàìdù náà ní kíni? Foundations. Àwọn ìpìlẹ̀ léyìí ó lè ti wọnú lẹ̀ nígbàtọ́jọ́ ti pẹ́, wá bọ́ bá wá wá tó rí ibẹ̀ náà ni ọwá yarfa'u, ọwá mọ́ ògbèwókè. Ta ń fi hàn annabi Ibrahim bó ní ìpìlẹ̀ léwà? Olúwa náà ni. Ń bẹnu àyà mí bàbá wọnú Suratul Hajji, bí Kùránì ti túnmà ara wọn nù. Olúwa sọ fún wa nínú Suratul Hajji pé wa idh bawwa'na li Ibrahima ish makana al-bayt. Wa idh bawwa'na li Ibrahima makana al-bayt. Kí là ń pè makana? Ààyè. Olúwa ní bawwa'na li Ibrahima makana al-bayt. Ay ayyanna lahu makana al-bayt. A fi ààyè bí tí ilé náà wà hàn annabi Ibrahim alayhi salatu wassalam. Olúwa pa láṣẹ pé lọ gbélé yìí dìde o. Annabi Ibrahim náà mọ́ bí ọ wà. Àmúlùwá ní bawwa'na, àwa náà la wá fi hàn pé pẹ̀lú àpẹẹrẹ báyìí, ibi ọba ti rí nǹkan báyìí, ibẹ̀un ní orígun mẹ́rẹ̀ẹ̀rin létà ní ó gbé sókè wá. Idh bawwa'na li Ibrahima makana al-bayti alla tushrik bi shay'a wa tahhir baytiya lit-ta'ifina wal-qa'imina war-rukka'i sujud. Yarfa'u Ibrahimu al-qawa'ida min al-bayt. Fáwà tullabul ilmi, àwa ọmọ kéwú, gẹ́gẹ́ bá ti ma sọ àǹfààní tí ó lè jẹ́ pọ̀rọ̀ nù tíra pọ́nbélé ní lẹ́kọ̀ọ̀kan. Alkọ̀wáìdù, jámùnù àbí múfúrọ́dù? Jámùnù, pluralù. Kí ni múfúrádì rẹ̀? Alkọ̀wáìdù, kí ni múfúrọ́dù rẹ̀? Kọ́ìdà, alkọ́ìdà. Bẹ́ẹ̀ náà ni. Àmá alkọ́ìdà, a máa mú plural alkọ̀wáìdù wá. At the same time, alkọ́ìdù, wọ́n a máa mú náà ní plural kíni? Alkọ̀wáìdù, àmá túnmà wọn yàtọ̀. Alkọ́ìdà, kọ̀wáìd. Kọ́ìdùn, kọ̀wáìd. Eléyìí tó bá jẹ́ bí eléyìí, múfọ́ràdí bí yìí, òun ni kọ́ìdà, torí tá ń sọ̀rọ̀ rẹ̀ nípa ìpìlẹ̀ ilé, kọ́ìdà, ìpìlẹ̀ òpó ilé. Plural rẹ̀ ọmọ jẹ́ kíni? Kọ̀wáìdù. Alkọ̀wáìdù wá ń bẹ ń bò mí ìbẹ̀nú Alkùránì náà, kò túnmọ̀ pìlẹ̀, kò túnmọ̀ kọ́ìdà. Bí Ọlọ́run ti júwe àwọn tó bá ti dàgbà nínú àwọn ìyá ìyá lóbìnrin, kí lolúwa pè wọ́n? Wal-qawā'idu minan nisa. Èyí wọn ò túnmọ̀ ìpìlẹ̀ ilé o. Wal-qawā'idu minan nisa allati la yarjuna nikaha. Àwọn tó ti dàgbà débi pé kọ́dà wọn ò nírankan nìkan fẹ́ àwọn àbáwọn náà lọ́kọ mọ́. Wọ́n ti dàgbà kọjẹ́ ẹni tí lọ́kọ. Olúwa nírú wọn ayọ̀ǹda wọn in tí wọ́n máa fi bo ẹ̀ṣọ́ wọn yányán. Báwọn yíò bá mú kúò, kìí ṣe pé wọ́n bọ́ra alẹ́ Al-Kùránì wí o. Ìyẹn ni pé báwọn ọ̀bá bo gbogbo tí ọ̀dọ́ ọmọbìnrin ó bò ní ya àgbàlagbà, alkọ̀wàáìdú minan nisa, Olúwa ní kò burú. Àmọ́ ń bẹ̀rún náà káyà wọn tó parí náà kí lÓlúwá wí? Mengeri tabarrujin bizinatin. Ìbẹ̀nù àyà náà bẹ́ẹ̀ pé ẹ máa wá showcase ẹ̀ṣọ́ yín o, kọ́dà bí ya àgbàlagbà náà bá bọ́bá lẹ́sọ̀, ọgbọ̀dọ̀ sí kíní, ọgbọ̀dọ̀ bò ó. Àmọ́lúwa ó relax òfin ìnì fẹni ọba ti dàgbà, in tí ó jẹ́ fìtínà lára ọmọbìnrin kékeré kò sí mọ́ lára ìyá àgbàlagbà, ìtúnmọ̀ rẹ̀ nù. Àmọ́ bí a ti yà lọ bí eléyìí ni fún àwa ọmọ kéwú, alkọ̀wá ìdù jámù rẹ̀ lè jẹ́ kíni? Kọ́ìdà. Jámù rẹ̀ sì lè jẹ́ kíni? Kọ́ìdù. Ńgbò ní ọmọ jẹ́ kọ́ìdù? Bọ́bá ipò bìnrin àwọn àgbàlagbà lápẹ̀ ní alkọ̀wá ìdù. Mufradu èyí wọ́n mọ̀ jẹ́ kíni? Kọ́ìdù. Àmọ́ jọ́ tó bá ipọ́rọ̀ pìlẹ̀ lílà ń sọ, bàbá ní kọ̀wáìdù singular, mufradu rẹ̀ ọmọ jẹ́ kíni? Kọ́ìdà. Alẹ̀rẹ́ ni tí ó fẹ́ bèèrè pé à èése tí ó jẹ́ opposite kọ́ìdà gan lọ́yẹ kọ́ jẹ́ ti obìnrin, tọ́wá pé kọ́ìdù lá pé obìnrin. Inú èdè Lárúbáwá, Lárúbáwá láwọn alfáàdù kan tó se pé bí wọ́n bá ti se póbìnrin nìkan là máa lò fún, kò ní ìdí à ń wá masculine àti feminine kí mọ́. In tó bá ti jẹ́ pé a inú èdè o, àìlò eléyà àfifún kíni, àfifún kíni, àfifún obìnrin, kò ní ìdí à wá akọ àtabo mọ́. Kí làpẹẹrẹ míì? Bí Lárúbáwá bá pé èèyàn láboyún, kí ni wọ́n pè ẹni ó lóyún? Hamila. Ah, bí yẹ bá ní hamila, ó ti di nǹkan mínú Lárúbáwá o. Sẹmọ̀tí jẹ́ hamila? Ọkọ̀ ojú omi tí wọ́n fi ń di ẹrù. Hamila. Bí Lárúbáwá bá pé olóyún, kí ni wọ́n pè? Hamilu. Òun náà ní kíni, kò ní túnú gẹ́gẹ́ bí kọ́ ìdù. Ìyá tí ń fọ́mọ lọ́yẹ̀, obìnrin tí ń fún ìyàn lọ́yẹ̀, kí ni Lárúbáwá ń pè? Ẹ́ murdi'u. Murdi'u. Lárúbáwò ní sẹ̀sẹ̀ pé murdi'a. Bí wọ́n bá ti ní murdi'u, torí pé ìjò lọ pàdé ọkùnrin tí ń fún ìyàn lọ́yàn rí? Obìnrin náà ní fún ìyàn lọ́yàn, obìnrin náà ní sí lóyún, kò ní ìdí àmọ́ pọ́kan lakọ ọ̀kan labo. Torí ẹ̀ náà lélẹ́ iná fi wá ní kọ́ìdú waljam'u alqawaidu minan nisa. Níbi kápàkíyèsí kan, Alkùránì ti kìlọ̀ fẹ́mi àti wọ́ fasalu ahla dhikri in kuntum la ta'lamun. In tẹ́yàn ọba mọ̀ yí bèèrè ni. Ọ̀pọ̀lọpọ̀ ní sọmọ ló kọ tí ò nítumọ̀ lónìí. Ń sọmọ ló kọ tí kíní tí ò nítumọ̀ kan. Ó kọ tí ń bá dákọ̀ yọ́kàn wá sí mi lẹ́nu ni o, ìgbà ẹnìkan lérò ìmọ̀pẹ́ nìkan jẹ́ bẹ́ o. Kọmọ àdíká bí èmi ni wọ́n lọ sọ́kọ̀ mi fún dókítọ̀ pé wọ́n fi mí se wá sí ní àpèjúwe ni. Inú ọkọ̀ tí mọ̀ rántí nísìn ni pé Fauza. Torí pé wọ́n gbọ́ yé pé Fauzu ọkùnrin nù. Ń gbé ìsẹ̀pọ̀bìnrin lélé yìí, kọ́ mọ́ jẹ́ kíní, kọ́ wọn mọ́ jẹ́ Fauzatu. Bẹ́ẹ̀ nú èdè Lárúbáwá, gbogbo tó bá jẹ́ masdar, gbogbo tó bá jẹ́ kíní, masdarun, kò sí tànísù, kò sí tẹ̀dìkírù fún kọ́ ìdà mẹ́túnà. Gbogbo tó bá wá ní sígá masdaru lédè Lárúbáwá, kò lákọ, kò sí ní kíní, kò lábo, akọ àtabo bákan náà ni. Torí pé tí ń jẹ́ fáúzù ní kíní, èrè ń jẹ́, sí èrè ń jẹ́ akọ́ ń bẹ, èrè ń jẹ́ abó ń bẹ, àbí? Kò sí. Torí náà bá bá fẹ́ sọ ọkọ̀ bí wọ́n bá kíwú bí àwọn tó ké. Bákanáà, ńgbà sọ ti fáúzù, bí yẹn bá sọ mọ́ ní Rahma ní àyínísìn nílẹ̀ Yorùbá, Àwọn èèyàn ti àzúmù pọ́kùnrin ni àbóbìnrin ẹ́ kí ni wọ́n àzúm? Obìnrin ni. Bá fà bá bímọ tí ó bí ọkùnrin ní ìsìtọ́ wá ní kí lọ́kọ́ ọmọ ìwọ́n ní Rahma, wọn ni ọmọ tó gbé nǹkan méèdè bẹ́ẹ̀ kò gbé nǹkan kan dé. Rahma bí fáúzù náà ni, àtọkùnrin àtọbìnrin lè jẹ́. Rahma tán masdaru, kò ní di akọ, kò sì ní di kíní, kò ní di abo. Òun Lẹ́fì rí kọ́dọ̀rọ̀ theory nìkankọ́ inú àwọn àgbàfà tí wọ́n ló kọ tó gbèlú Maka, mata wà dúfina bí Maka tal-Mukarrama. Àfá yí Maka wọ́n gbé, Maka wọ́n kú sí, Maka wọ́n sí wọ́n sí, àmọ́mọ̀lẹ̀ India ni wọ́n nípìlẹ̀. Kí là ń kó kọ wọn? Ash-Shaykh Rahmatullah al-Hindi. Rahma, àfá Rahma, àfá Rahma, Ash-Shaykh Rahmatullahi al-Hindi. Wọ́n sì tíra tó pọ̀. Ara tíra wọn ni Izharu al-Haqq. Torí náà bẹ́lẹ̀ yìí ti jẹ́nu ayàlọ́ bí eléyìí látàrí pé alkọ̀wáìdù jámù rẹ̀ lè jẹ́, mufradu rẹ̀ lè jẹ́ kọ̀ọ̀ìdà, mufradu rẹ̀ sì lè jẹ́ kọ̀ọ̀ìdù. Idh yarfa'u Ibrahimu al-qawa'ida min al-bayti wa Isma'il.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك التواب
إنك أنت السميع العليم.
السميع العليم.
السميع العليم. إنك أنت السميع العليم.
إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم العزيز الحكيم.
وإذ يرفع إبراهيم القواعد من البيت. Olúwa rán wa létí ó sì fẹ́ akẹ́kọ̀ọ́ mẹ́. Níjọ́ wọn àná nígbàtí Ibrahim mọ́ masalasi wókè tí ń gbé pìlẹ̀ masalasi wa òkè ilé Ọlọ́run. Ta ló wà pẹ̀lú rẹ̀ jọ náà? Wa Ismail. Ta ní Ismailu? Ọmọ tó bínú fún rẹ̀, ó sì wà lọ́mọ èké níjọ́ yìí. Ismailu ẹ̀dàgbà pẹ̀lẹ̀ yóò níyàwó, ọmọ èké lọ́wà níjọ́ tí wọ́n jọ ń kọ́ Alkaaba. Ẹ̀dàkùn ẹjá tají kàbíra wa. Ogbogbo èèyàn bá wà tí ọ bá lè mọ́mọ rẹ̀ lọ ibi tí ọ dá ni. Ogbogbo èèyàn bá bíyàn pé Alájí àwọn bẹ̀nlé lásùbá, àwọn mọ́ ń kọ́ àwọn bẹ̀nlé, ẹ̀yìn nìkẹ́lẹ̀ wọ́n wà sí àrí àwọn bẹ̀nlé, kẹyìn ò fura sí rẹ̀ o. Bọ́bá ipé bí tọ́ dáa, bọ́bá ipé oore lọ ń fẹ́, èyí se tó mú àwọn mẹ̀lẹ́bí rẹ̀. Ọgbọ́n tálùkùrá ní wí ni, kú àǹfúsàkún wa ahlikum náà. Ẹ má gbórí ara yín nìkan sá fún náà, ẹgbẹ́ àwọn ará lé yín náà, ẹgbẹ́ àwọn náà sá fún náà. Ẹ̀kọ́ ńlá ń bẹ fún wa ń bí tá Nábì Ibrahim ṣe yìí. Àkọ́kọ́ ẹni ó yẹ wọ́n rí mọ́yàn níbi tọ́lọ́run, òun lọ mọ́yàn. Gbogbo ẹni tí Ọlọ́run ò tí ìse bẹ́ẹ̀ fún, Ọlọ́run kó mọ́sà ṣe bẹ́ẹ̀. Kódà o, kò ìpé ní ẹnìkan lọ́sọ nǹkan kan fún mi ń jọ kan pé àwọn dẹ́ àwọn ìlú kan, ẹ̀yin náà sì ti rírọ àwọn ìlú bẹ́ẹ̀ lónìí náà.
Ní ẹ̀bá dé ọ̀pọ̀lọpọ̀, kọ́dà rò pé ìlú jìnà jìnà kan mọ́ bí i dáwọn mọ́sálásí kan lọrin iná nísìn, àwọn bàbá 60 àbí 50, 70 àbí 80 lẹ́ẹ̀mọ́ bá ní mọ́sálásí. Ẹni wá lóun wá bèèrè pé ẹ bímọ ní ọ́dà bí ipa ti kàákún pé bẹ́yàn bá tó bá ń kọ̀yẹ́ kọmọ lọ mọ́sálásí, kọ̀yẹ́ kọmọ sin lọ́hun. Ẹ̀dàkùn, gbogbo bí tẹ́lẹ̀ iná bá wá bọ́bá ipá wà lè agbé tó rá mọ́sálásí mi ń bẹ, ẹ̀yin lẹ́ create obstacle tó lé àwọn ọ̀dọ́kò mọ́sálásí, ẹ̀yin náà fúra sí mọ́sálásí tó bá ipé ní àgbàlagbà nìkan. Ẹjá padà sínú ìtàn ìgbésí ayé annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Bá ti ń ráwọn àbúkù hafa lẹ́yìn annabi tó tó annabi bí tó róhun ló bí Abubakar Siddiq, ọdún 2 péré lànàbí sí gbà lọ́wọ́ Abubakar Siddiq. Àbúkù hafa ó tó lẹ́yìn annabi, Abubakar ọmọ rẹ̀ náà tó. Ibẹ̀lẹ́ ti ráwọn ọmọ ọmọ tí ó jọ ọmọ ọmọ lọ, Ibn Abbas, Ibn Umar, Ibn gbogbo wọn náà tó lẹ́yìn annabi sallallahu alaihi wasallam. Bó ti yẹ kó rí nù. Mọ́ wá ní ìgbà mí ń bẹ o, àwọn àgbàlagbà náà wọ́n lé àwọn ọmọ kúrò ní masalasi, àwọn àgbàlagbà náà wọ́n fojú àbí fọ́rọ̀ lé àwọn ọ̀dọ́ kúrò ní masalasi. Eléyìí náà dá o. Èyí tó dá ní kí àgbàlagbà tọ́ mẹ́kẹ́ ká má papọ̀ bá wọn bí tọ́lọ́hun, gẹ́gẹ́ bí annabi Ibrahim ti fàpẹẹrẹ lélẹ̀ fún wa yìí. Wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayti wa Ismail. Àwọn méjèèjì kọ́dà bẹ́yàn bá dé Maka lónìí, níbi tá ti ń se tọ̀wáfù dìsìn, níbi tí wọ́n ń pè ní Maqamu Ibrahim, ẹ̀rẹ̀ ibi tí ẹsẹ̀ annabi Ibrahim nọ ẹ̀rọ fọ̀ tẹ́sẹ̀ rẹ̀ tọ́lá ẹ̀rí mẹ́ àpẹẹrẹ pé bí tí Ibrahim dúó lé lórí ìjọ náà ni. Wọ́n níbi Ibrahim ti dúó mẹ́, Ismail náwọ́ yarfa'u tí ó gbé sókè náà, ta ní nà sí? Ismail alayhima salatu wassalam. Torí náà ẹ̀dàkùn, ẹ̀kọ́ nìyẹn o, ẹ̀kọ́ ni o, kọlọ̀nkọ́ mọ́sà sí rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wá o. Yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayti wa Ismail. Àwọn méjèèjì, àtànàbí Ibrahim àtànàbí Ismail alayhima salatu wassalam, wọ́n kọ́ lé ta ní ẹ́ ẹmọ dáhùn, ilé ta ló ní wọ́n kọ́? Ta ni wọ́n máa sí ń bẹ́? Wọ́n tún wá ń bẹ ta ní pé taqabbal minna. Ẹ̀rí bá wà ti jọra wa lójú lónìí. Ẹlòmíì sin lọ́n bí i pé bọ́bá ṣe é se ni pé èlò lọ́lọ́run ọ̀sán fún ọ̀gá. Bí ọba sọ lẹ́nu yóò fi wà wú bí ìgbà tí ń se favour fún Ọlọ́run. Ẹni tó rò pé òun ń se Ọlọ́run lóore ní ọ̀tí ẹ̀wà rántí pé Ọlọ́run dákun gbà. Òun Lẹ́fì wífẹ́ lómi ni ó pé bẹba fún pé ẹkùn náà dẹwà kí jẹ irun tẹ́ kí yọ kọ̀dá bàbá wọ́lọ́gbà ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ń túnmọ̀ pé àti ìmẹ́ntí ń jọlọ́run. Wọ́n kọ́lé Ọlọ́run, òun náà lọ́pa wọn láṣẹ pé kí wọ́n kọ́, wọn sì ní tajà ń bẹ́. Anábì Ibrahim ọ̀yọ́ ṣọ́ọ̀bù sí Kaaba. Kọ́dà kò ní pé ìyá kìíní mó wá, bàbá kìíní mó wá nínú mọ́sálásí ilé Ọlọ́run, tọ́lọ́run nìkan ní ó se mẹ́. Síbẹ̀ náà tó wá ń pé Rabbana taqabbal minna. Wọ́lọ́run, bá ti sé iná o lè pọ̀ ọgbá o, taqabbal minna, dákun gbà. Ẹ̀dàkùn, ẹ̀kọ́ lélé yìí o, kíyàn ọmọ jọra rẹ̀ lójú. Gbogbo bẹ́yàn bá ti lè kó sin lọ́wọ́n ọba tó, gbígbà rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ẹnìkan ò sì lè jọ Ọlọ́run pápẹ́ ọgbà, àpẹẹrẹ pọ̀. Ẹnìkan ni wọ́n ní anẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam ní ẹnìkan kan sọ fẹ́ nìkan lásán pé lan yaghfira Allahu li fulan. Yà lámàyín bí tó sẹlọ́n dé, Ọlọ́run ò lè forí jìn. Ọ̀n pé wọ́n náà máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ọmọ náà ni lámàyín, pé àwọn yíò ò lè làmọ́láyé. Ọ̀rọ̀ àsọgbọ́nù ni. Ìbẹ̀nú àdíthì bẹ́ẹ̀ pé Ọlọ́run ní káwọn màláìkọ̀ dá lóhùn pé mọ́ni lẹ́dí yàtà ààlà àlà tálẹ́ni náà tí ń gbẹnu èmì Ọlọ́run sọ̀rọ̀ mọ́ràn ni.
Tí ń pé lan yaghfira Allahu li fulan, Ọlọ́run ní foríjìn lámọ́yí. Olúwa ni wọ́n wí fún pé faqad ghafartu li fulan wa ahbattu amalak. Fulanu tó ní ní foríjìn, mo foríjìn. Ọlọ́run lọ bá tí máa se tó wù, yaf'alu ma yasha. Sí wọ́n ní ní sí ni mo sí wa ahbattu amalak, iṣẹ́ tí ẹ tó wá jọ lójú tó fi ń wé ẹnìkan pé eléyìí ò lè rá foríjìn mọ́ bá gbogbo ẹ̀jẹ́. Torí náà ẹ̀dàkùn, àkórí ọ̀rọ̀ ń bí ni pé ẹmẹ́jà jọra wa lójú bá bá ń sin lọ́run o. Ní ti torí pé kìí se pá ń se fífọ̀ fọ́lọ́run o, àsórí fọ́lọ́run o. Òun lọ́wọ́ nù hadithu pé bí gbogbo yín wà insukum wà jinnukum wà awwalukum wà akhirukum, àtẹ̀yìn àtàlìjànú yín àti bẹ̀rẹ̀ àti parí ọmọ ànẹ́bí Adama, bí gbogbo yín bá lẹ̀ sí lọ́wọ́n ọba mọ́, kò sí kíní, kò dí nǹkan kakù náà Ọlọ́run. Bí gbogbo yín bá sì lẹ́ẹ̀mọ́ sí, kò sí kíní, kò lé nǹkan kan kún náà Ọlọ́run. Ẹ̀ ń se ra yín lóore ní gbogbo ẹn tí máa ń sin lọ́hun. Òun se rẹ lóore ní ìmà àlìjánà ìmà ná, ọ̀nà méjèèjì náà lọ́mà nẹ́bí Adámọ̀ parí ọ̀rọ̀ ẹ̀ sí. Torí náà ẹ̀dàkùn, ẹ jẹ́ káwa náà nírú culture báyìí. Kárẹ̀ra wá nílẹ̀ fọ́lọ́run yányán. Ká mọ́ ma sọ̀rọ̀ tí ó ma túnmà bígbà tí àjọra wa lójúpa àti débì kan wájú Ọlọ́run. Níbi àwá dé wájú Ọlọ́run. Àbáwọn àwọn míì náà, àwọn òkó bára wọn lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ wọn ò kìlọ̀ fáwọn tí ó kó bá wọn. Àwọn bàbá ṣiṣẹ́ dé wájú Ọlọ́run. Àwọn bàbá láwọn yọ̀ǹda gbogbo òrùn yìí, àwọn bàbá láwọn à. Ànábì Ọlọ́run yìí fi yíò kún tẹ́lẹ̀, ànábì Ọlọ́run. Ọlọ́run pa aláṣẹ pé ó ṣiṣẹ́, ń se fọ́lọ́run, yóò sì máa jọ́sìn fún in tí wọ́n ń bẹ̀ pé Rabbana taqabbal minna. Torí pé lè pò wọn ọgbà tí ó sì síbi tí ó gbé lọ lẹ́jọ́. Torí náà ẹ̀dàkùn, inú tí mùsùlùmí táa máa mọ̀ mùsùlùmí, òun ní kọ́ tẹríba fọ́lọ́run. Pọ̀ tí ẹ̀ tẹríba fẹ́ dẹ̀ẹgbẹ́ rẹ̀, sá tẹríba fọ́lọ́run. Àmọ́ bọ́ bá tún wá ní tẹríba fáwọn ẹ̀dà ẹgbẹ́ rẹ̀ náà, Olúwa ló wọ́n mọ̀ gbé ọ̀gá ni. Àmọ́ ká tẹríba fọ́lọ́run, ká mẹ́jọra wa lójú lọ́dọ̀ Ọlọ́run, ara àwọn ọ̀nà tí bá dà fi gbà ní o. Rabbana taqabbal minna innaka anta sami'u al-alim. Olúwa bá gbà o, gbántà se yí o, ní ti torí pé kí ni anta sami', à ń pè ọ́ nítorí pé wọ́n lọ bá tọ́ ọmọ gbàdúà. As-sami'u ń bí yìí, ó lè má túnmọ̀ pé ọba tí ń gbọ́rọ̀ nìkan. Ay yasma'u wa yujib. Sẹ́mọ̀ pẹ́lú mí lè gbọ́ tí ò ní dáhùn. Àmọ́ gbígbọ́ innaka anta sami'u al-alim. Mo ní ìtumọ̀ as-sami'u bí báwọn alfáà ṣe ṣàlàyé rẹ̀ fún wa, kọlọ̀nkọ́ mọ́sá san wọ́n lẹ́san dáadáa. Wọ́n ní as-sami'u tọ́lọ́run pàtàkì jùlọ nírú àyè báyìí, ń túnmọ̀ pé kíni ẹni tí gbọ́ tí sì ṣe kíni tí gbà, yọ́ gbọ́, yọ́ wà dáhùn, yọ́ gbàdúà. Torí pé ọ̀rọ̀ àdúà lànàbí Ibrahim ń se Rabbana taqabbal minna innaka anta sami' ay tasma'u wa tujibu da'i, wọ̀lọ́bá tọ́ gbọ́ ẹni tí ń pè ọ́, tọ́ wà fún ní tí ń fẹ́ tọ́ dà lóhùn. Torí ẹ̀ láàfin ń pè ọ́ as-sami'. Níbi láti pé kí n pàkíyèsí kan, ó súnmọ́ tí mo wílẹ̀ kan náà pé fas'alu ahla dhikri in kuntum la ta'lamun. Èyí sì mọ gbogbo ọmọ. Ibi èyàn bá mọ̀ kọmọ kọjá bí tí ọmọ kọmọ fi wá dá tí ọmọ rú. Bẹba kírun lẹ́yìn àwọn mí eléyìí pọ̀ láàrin àwa ọmọ kéwú. Kọ́dà àwọn àgbàlagbà mi ò rí wọn dánrú ẹ̀wò rí. Àmẹ́nu pàwà ń ké Lárúbáwá sì mọ́ fíìlù àmọ́ fáìlù àmọ́ maf'úlù. Ẹlòmíì wá ń fi ń dá sí tí ó yẹ kí kọ dá sí. Bẹba kírun lẹ́yìn ẹlòmíì lónìí, èyí tí ó fi pé sami Allahu liman hamidahu, kí ni ó wí? Sami Allahu man Hamidahu. Torípò ń gbọ́ yé pé a sẹ́mìà fílù yàtàádá límọ̀ fún rẹ̀ kò nídi láàmù mọ́. Sẹ́mí Allahu man hamidahu. Mo ti kírun lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ sàbábù bẹ́ o tí wọ́n ń wí bẹ́, ẹni tí bá wí bẹ́ náà kó náà kó take note nísìn. Èyí ń lè wọ príncipù Lárúbáwá, àmọ́kọ̀ wọ ìrun bá nẹ́bì ti kírun tó ní sọ̀lú kàmọ́rọ̀ àìtùmú ní òsọ́lì. Sàmí Allahu liman hamidahu Láwí lórí ìrun. Èyí tí wọ̀ gbọ́yé ń bẹ̀ lọ gbọ́yé ń bí sẹ́mi à ń bẹ̀ wọn ò túnmọ̀ pé ẹni tí ń gbọ́. Asámùrù hunalik ay yasma'u wa yujib. Ló fi jẹ́ pé sẹ́mi Allahu liman hamidahu, gbogbo àhàdìthù kanrin tó ròyìn bá nẹ́bì tí ń kẹrùn bó ti wánu sallallahu alaihi wasallam. Torí náà ẹ̀dàkùn pé ọba kírun lórí ìrun tó jẹ ìmáàmù àbọ́ǹdá kí fún rẹ̀ náà, kí ló wí? Sami Allahu láàmù ní ọgbọ́dọ̀ sọ́nù. Sami Allahu liman hamidahu. Èyí bọ́bá ipé ń tọ́ gbọ́yé ni pé mẹ́bá ti léyàn gbọ́ nǹkan ẹni ọgbọ́ náà lọ́yẹ kọ́ tẹ̀lé ọgbọ́. Sẹ́mi à ń bò mí a máa túnmọ̀ kíni ẹni tí ń gbọ́ tí ń gbàdúwà. Sami Allahu liman hamida, gẹ́gẹ́ bí innaka anta as-sami'ul alim. Nígbàtí yà lọ bí eléyìí, ká mẹ́nu bà díẹ̀ náà àwọn àdájọ́ ọ̀rọ̀ fíkíù tó rò pọ̀ mọ́rọ̀ ń ta wí, torí pé mo ti come across ẹ̀ náà lẹ́yìn àwọn sàbábù lọ́nà kàbọ́nà méjì. Èyí tí gbogbo wa mọ̀ tó kọ́mọ̀, kọ́nà bẹ́yàn gbọ́ ọrùn káàbà lónìí tí wọ́n wí náà nù, gbọ́gbọ́ Mẹ̀dínà tí wọ́n wí náà nù, kọ̀rọ̀ǹgì o. A wà gbọ́ táwọn kan lónìí bí ma mú bá ní sami Allahu liman hamidahu, mu'adhdhinu náà tún wá pé sami Allahu liman hamida, especially láwọn campuses wà mí. Ẹ̀dàkùn ẹjá farabalẹ̀ ká gbọ́ ṣẹ̀rí ayé, ká gbọ́ hadithi annabi yé sallallahu alaihi wasallam. Mo léyìí tí gbogbo ayé ń se ń ọ̀rọ̀ǹgì o, torí pé ń bẹ̀nu hadithi bẹ́ẹ̀ pé fa idha qala sami Allahu liman hamida faqulu rabbana walakal hamd. Hadithun sahih. Ipe bí máa mọ̀ bá ní sami Allahu liman hamida, kílẹ̀ yóò wí? Ẹ̀yẹ pé rabbana walakal hamd. Hadithu tó lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Èè ìwọ̀n bẹnu hadithi mi pé ayé wà kẹni tí ń bẹ lẹ́yìn ìmáàmù bọ́ bá fẹ́ jàmáà tó fẹ́ kó papọ̀ méjèèjì kó pé kí ni sami Allahu liman hamida bí máàmù rẹ̀ ti wí, kó tún wá pé rabbana, ẹ̀yìn náà burú. Àmì ìta ń se lónìí túnmà bí ìgbà tó ipá fẹ́ ní èyí táwọn kan wí wọn rọ́ngì, torí pé mo wífẹ́ nìkan wá dáun náà, òun sì ń wí rabbana wa lakal hamdu náà, ẹ̀yìn ọgbọ́ ni mo náà tó fi dá nǹkan lẹ̀ náà torí pé microphone ló fi wí pé ńgbàtí ma mú ní sami Allahu liman hamida, èyí táwà sì gbọ́nù máìkì ni pé wọ́n náà tó ní sami Allahu liman rabbana tó wá se wọn àwọn ọgbọ́mọ́ yọ́ ma túnmọ̀ lọ́dọ̀ ẹni tí ó yé pé ẹ̀ẹ́n àsíyìn pé rabbana àwọn súnnà ni, àsíyìn pé àsí ọ̀rọ̀ nkẹ́yàn ọmọ pé rabbana wa lakal hamdu kọ̀rọ̀ǹgì o. Annabi ló wí bẹ́ẹ̀ o sallallahu alaihi wasallam, fa idha qala sami'a Allahu liman hamida faqulu rabbana walaka. Bí wọ́n bá wá fẹ́ kó méjèèjì pọ̀ kò sí láìfí ń bẹ́, àmọ́ mọ́ sí lọ́nà tí ó fi dànkan rú. Bọ́bá mọ̀ pé ọ wà wí gẹ́gẹ́ bí làdáni àbí mọ̀ádínú, ọ wà wí méjèèjì náà káwọn èèyàn gbọ́ pé bí mọ̀mù rẹ̀ bá lè dódì ọ sami Allahu liman hamida rabbana walakal hamd. Bẹ́ bá ti gbọ́ra yí bẹ́ẹ̀ kò sí nǹkankan. Àmọ́ wrong léyìí tí mo wí kẹ́yàn wá wí sami Allahu kọ́ wá ipò fún rẹ̀ ní ọ́dá wí rabbana walakal hamdu táwọn èèyàn gbọmọ́ tí ọmọ wá túnmọ̀ bí ìgbà tó pé àṣíyìn pé rabbana walakal hamdu bí ma mú bá se sami Allahu liman hamida. Torí náà ẹ̀dàkùn ẹjá farabalẹ̀ ká gbọ́ntà nẹ́bí wíyé sallallahu alayhi wasallam.
Innaka anta as-sami'u al-alim. Ìwọlọba tí gbọ́ tí gbà àdúwà. Al-alim, ìwọlọba tó sì mọ̀ àtẹ́ìta wíjáde àtẹ́ìta wíjáde, ìwọlúọba mọ̀. Annabi Ibrahim alayhi salatu wassalam, ó pẹ Ọlọ́run bẹ́ẹ̀ ló kọtọ́lọ́run ọba ń jẹ́. Àti ma pèrà wa lákèsí lọ́pọ̀lọpọ̀. Nínú ẹ̀sìn lọ́wà ká mọ́ pọ̀lọ́run ló kọ tí è jẹ́, inú ẹ̀sìn ni. Inú ẹ̀sìn lọ́wà ó kọ tọ́lọ́run bá pèrè àgbọ̀dọ̀ pa ní pè. Òun làwọn àfáà ń dápẹ̀ ni wọ́n ń pè tawhidul asma was sifat. Inú ọ̀ràn tawhidu mọ́lọ́n lọ́kan ni àwọn orúkọ Ọlọ́run àtàwọn ìròyìn ẹ̀. The best way tíyàn fi mọ́ ó kọ Ọlọ́run, òun ni bọ́bá pẹ̀rẹ̀ ẹ̀bẹ́ nínú Al-Qur'an al-Karim. Number one lọ gbáà kọ́dá ayà báyìí, Ọlọ́run pẹ̀rẹ̀ ní As-Sami'u Al-Alim. Bọ́bá wá bí ma ọ̀sọ́ ní Abdu As-Sami', bọ́bá tún bí mi ọ̀sọ́ ní Abdu Al-Alim, ọ̀dàbẹ́ àrídájú ń bẹ pé Ọlọ́run lóhun ní As-Sami', Ọlọ́run lóhun. Àmáwọn ọkọ̀ kan bẹ tí a ń lẹ ábúdù má lónìí tí ò sí ábúdù ń bẹ o, torí pé kò sí bí Ọlọ́run ti pèrè ẹ̀bẹ́, kò sí bí Ọlọ́run ti pèrè ẹ̀bẹ́. Mo sì wí inú ẹ̀sìn lọ́wà o, ká pé Ọlọ́run ló kọ tí ń jẹ́, ká sì mọ́ pé ló kọ tí ó pèrè. Bí ẹ bá mọ̀ mọ́sẹ̀ yíwọn ọ̀sẹ̀ lọ́hun tí wọ́n wí fún tó tún ní tọ̀rẹ́lòmí ògédé pọ́n tí ń pè ní ábùdù kìníkan láti jọun bẹ bá wá wí fún yọ́wà yarí gbẹ̀ nìkan mọ́ pòkọ̀ òun dà wọ́pọ̀ ní ọkọ̀ Ọlọ́run ní o. Àfikọ́ dá wa lójú lákọ̀ọ́kọ́ pọ́lọ́run jẹ́ báyìí, ká tó wá mọ́ pé ẹrú Ọlọ́run tí ń jẹ́ ọkọ̀ báyìí. Mọ́lọ́nà tí ó jẹ́ number one táà fi mọ̀ tí ó sí rújú tí ó sí yè méjì ń bẹ́ òníká ayá Al-Kùránì tó wí bẹ́, As-Sami' Al-Alim àti bẹ́ẹ̀ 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 lọ. Ogbélé tí a bá wá se yè méjì ń bẹ̀ pé àbí fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Kí yóò bèèrè tí ọba yé o, gẹ́gẹ́ bá ti má pẹ̀jú ẹwà lẹ́ẹ̀kan láwọn orúkọ kan tí ó fẹ́ nítumọ̀ tí ó sì nídì. Bákan náà ní irú àwọn ọkọ̀ mí tá ń fi ábùdù sí tí ó sí ábùdù, kò nídì ábùdù. Rọ̀ṣídù lèyàn jẹ́, àìjẹ́ ábùdù rọ̀ṣídì. Sọ ti yé, èyàn lè jẹ́ sọ̀búrù, àmà ìjẹ́ abdu as-sọ̀búrù àti bẹ́ẹ̀ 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 lọ. Kọ́dẹ̀ èyàn lè jẹ́ jẹ̀lílì, àmà ìjẹ́ abdu aljẹ̀lì, torí pé kò sẹ́rí kan la min al-Qur'an wala min as-sunnah tó fi rinlẹ̀ polúwa ń jẹ́ àwọn ọkọ̀ wọ̀nyí. Àfikáwà náà sí dúó lórí ibi tọ́lọ̀n bá pèrè, torí pé nínú ẹ̀sìn lọ́wà o, kápọ̀lọ́n ló kọ tí ń jẹ́, kásì mọ́ pé ní ọkọ̀ tí ó pèrè. Torí náà inú àwọn ọkọ̀ Ọlọ́run ta sàǹfàní rẹ̀ lónìí ni As-Sami'u Al-Alim. As-Sami'u Al-Alim, Ọlọ́run ọba tí ma gbọ́, kọ́dà bọ́ bá gbọ́ tán yóò se kíni, yóò tún dáyàn lóhun. Inú ta fi mọ̀túnmọ̀ As-Sami'u bí mọ́ ti tún bí gẹ́gẹ́ bá wọn àfọ́ ní tafsiru ti jú ẹ fún wa inú hadith annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní ta bá wò torí ngbà ta túnmọ̀ Sami'u kọmọ̀ strange létí ẹlòmí pé àgbọ́rí ìtúnmọ̀ Sami'u lẹni ọgbọ́ tọwà gbà ọgbàdúà. Ta bá wo hadithu ìbẹnu Sahihu Imam Muslim, ìbẹnu Ibn Hibban wa gairihima, annabi a máa sàdúà kan, annabi a máa wáṣọ ń bí àwọn kankan nínú àwọn tá annabi ma wáṣọ ń pa rẹ̀. Annabi a ní wà min du'ain la yusma. Riwaya mẹ́ ni la yustajabu lahu. Àmọ́ riwaya ta fẹ́ lò wáyé riwaya tún sahiha. Onípa annabi a ní wà min du'ain la yusma. Ọlọ́run mọ́ wá sọ ń pa rẹ̀ ń bí àdúà tí kíni kí ló tú mẹ́lá yusma ń mẹ́ tí ò ní gbá. Wà min du'ain la yusma. Ìtumọ̀ rẹ̀ ló ń bẹ̀ nínú àdúà tí ò ní gbá. Òun ní ìtumọ̀ rẹ̀ bí wá nù ríwáyà mi pé la yustajabu lahu. Ìtumọ̀ kanáà ni.
Ni a fi túnmà pé as-sami'u al-alim wa sami'a Allahu liman hamida. Nígbàtí mẹ́nu bá hadithi yìí, kákédélẹ̀ kọjá ń fà ní fún wa. Nǹkan mẹ́rin lànẹ́bí máa tọrọ pé kọ́lọ́wọ́ sọ́hun bẹ́ bó ti já nẹ́bí Ọlọ́run tọ́jọ́ ga gbogbo wa ní tó. Ìwọ náà máa tọrọ sọ ń bẹ́ o, káwa náà sì gbéra wa jìnà sí. Ànẹ́bí a máa tọrọ sọ ń bí kíni? Wà min ilmin la yanfa. Ọlọ́run sọ mí bí ìmọ̀ tí ò ní wúlò. Níyàn kéwú rẹpẹtẹ kọmọ wá se ń tọ́ tako kéwú. Annabi gan ma tọrọ pé Ọlọ́run, ìmọ̀ tí ò ní wúlò dákun yàmíyà. Kí sì nìmọ̀ tí ò wúlò? Òun nìmọ̀ tẹ́yìn ò fi síṣẹ́. Ní wọ́n bá ti ń lè nàka sí yàn pé ó sì lóhun kéwú. Ẹ̀yìn àfáà náà. Wà min ilmin la yanfa. Ẹ̀yùn ti àwọn ọmọ kéwà tàwọn alfáà. Ọsọ̀tẹni tí ó ké náà o, annabi ní wà min nafsin la tashba'. Ọlọ́run sọ mi ń bí ẹ̀mí tí ò ní yó, gbogbo tí wọ́n bá fún hàn hàn yóò tún máa wọ́wọ́ ẹlòmí náà ni. Kò yóò rí. Annabi lọ́lọ́ mọ́sà sọ mi ń bírú ẹ̀mí bẹ́ẹ̀. Aláyọ̀ ọkàn ni. Bọ́lọ̀ bá ti se fún yàmá kọ́ran tí ẹn tí ò tó tí ẹ. Inú ta annabi ma wáṣọ ń parẹ̀ ni. Kí tún lànàbí ma wí? Wà min qalbin la yakhsha. Ọlọ́run sọ wa ń bẹ̀. Ẹ̀rá wọn kan tó lé tó kúnnù lú lónìí. Wá sí ò kọ̀ tí ẹ̀ kò múfù àwọn èèyàn máa. Ìjọun gbágábà dídí ànẹ́bì ti wí pé ẹ máa lọ sàárè torí pé kí ni? Fa innaha tudhakkiru bil akhirah. Àwọn èèyàn ń sọ̀rọ̀ bọ́ọ̀lù ń di sàárè lónìí. Bí a ti ń sin ẹnìkan lọ́wọ́. Ẹlòmí ọmọ kaná sí sìgá lẹ́gbẹ̀ẹ́ náà. Kí lọ́fà? Wà min qalbin la yakhsha. Ọkàn ẹ ti lé, ó ti dúdú. Kí ní sí dúdú ọkàn? Alkùránì ò jẹ́ orújú fún wa o. Kalla bal rana ala qulubihim ma kanu yaksibun. Iṣẹ́ ọwọ́ rẹ ló dúdú ọkàn rẹ. Ọ̀parọ́ lónìí, wọ́n kankan sí. Ọsọ̀rọ̀ ẹ̀yìn lọ́la, nọ́ktọ̀tún sauda. Ọpẹ̀gàn lọ́túnla, pọ́ìntì dúdú kan. Ńgbà wọn bá wá kan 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 sínú ọkàn tí ò síbi tí wọ́n kan sí wọ́n, ẹlòmí wọ́n ti ń kán dọ́bù sí spọ́ọ̀tù kọ̀ọ̀kan. Ní tí máa lé ọkàn ní o, ẹsẹ̀ ní máa lé ọkàn. Torí náà dákun mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹjá wa náà ma wáṣọ ń bẹ́ o, wáṣọ ń bí ẹ̀mí tí ò ní, tí wọ́n, tí Alkùránì wọ́n kí Alkùránì. Èèyàn mélòó ní ń sunkún pò ń gbá Alkùránì má láyé lónìí? Àfi bá bá gbádùn ẹ̀. Gbàtẹ́lómi bá fẹ́ se fàájì ní ó ní wọ́n bá ń fi Kùránì bọ́ inú kìíní àìmọ́ gbádùn ṣéèkì yẹn. Se ìtọ́lọ̀ ń sọ Alkùránì kalẹ̀ fúnnù? Abẹ́mí tí ò yóò Ọlọ́run fún náà kò fún náà ní kò sáyọ ọkàn. Ilmin la yanfa. Ìmọ̀ tí ó wúlò. Àti bí a ti bẹ̀rẹ̀ tàti lọ bí gbogbo ẹ̀, òun ni wà du'ain, wa min du'ain la yusma. Àdúwà tí ò ní gbà. Àdúwà tí ò ní gbà, ó ní tí máa fa náà o, inṣá Allahu ta'ala á padà sọ̀rọ̀ débẹ̀. Torípa Nabi Ibrahimu, àdúwà ní ṣe lọ, Rabbana waj'alna muslimaini. Inú tí ma àdúwà gbà, òun ní kíyàn ó ṣe rú àdúwà tọ́lọ́lọ́ gbọ́dọ̀ sí. Àwọn àdúwà kan bẹ tó pé al-i'tida'u fi du'a, ìkọjá àlà ni níbi àdúwà. Nítorí ọmọ pọ́lọ́run èése tí wọ́n tọrọ. Ọmọ pé nínú súnnà Ọlọ́run kìí ṣe gíní, kìí ṣe bẹ́ẹ̀, ọwá ní wọ́n ní gbogbo nǹkan lọ́lọ́ lè ṣe. Ànábì nínú kọjá àlà nìyẹn nú àdúwà. Inṣá Allahu ta'ala, ọjọ́ ti lọ. Ní ọ̀túnla, a bẹ̀rẹ̀ láti bí iná, inṣá Allahu ta'ala. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.